A kú ojúmọ́ o, a kú ìyálẹ̀ta, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ńbẹ̀ o. Èmi ọmọ yín ni o, Ọlágúnóyè Adéwọlé, ọmọ ọba níṣe. Ní ìpàdé tó kọjá, sọ̀rọ̀ nípa àṣà ìsọmọlórúkọ apá kìíní. Lónìí, a ó mẹ́nuba àṣà ìsọmọlórúkọ apá kejì. A ti kọ́ wa bí wọ́n ṣe ń sọmọ lórúkọ, àwọn èròjà tí wọ́n ń lò. Ṣùgbọ́n lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn orúkọ tí Yorùbá ń sọmọ wọn. Báwo ni Yorùbá ṣe ń sọ orúkọ ọmọ wọn? Àkọ́kọ́ ni wípé àwọn orúkọ kan wà tó jẹ́ pé àmútọ̀runwá ni wọ́n jẹ́, tí kì í ṣe wípé bóyá pé wọ́n ní tàbí ṣùgbọ́n. Ṣé ẹ rí i pé Yorùbá ló làṣà? Yorùbá ti gbàgbọ́ wípé irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n ti mú orúkọ wá látọ̀run ni. Báwo ló ti ṣe jẹ́? Báwo ni wọ́n ṣe ṣe? Ẹ máa bá mi bọ̀. Lórí àkọ́kọ́, a ní àwọn kan tó jẹ́ pé tán bá bí wọn, bí Olúgbòdì, oníka mẹ́fà ni, ìka ọwọ́ rẹ̀ mẹ́fà, ìka ẹsẹ̀ rẹ̀ mẹ́fà. Wọ́n máa ń pè wọ́n ní ọ̀rọ̀. Ó fi hàn pé ọmọ tó bá ní ìka mẹ́fà tàbí ó ní ọmọ ìkasẹ̀ náà mẹ́fà, Olúgbòdì ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá. Ẹ̀kejì ni Àjàyí Ògìdì Olú Oníkànga Àjípọn, òbí mi òṣùrù wẹ̀dà. Ẹni Àjàyí gbàgbà tó ṣe pé kò lè gbà tán, igúnnugún ní gbolúwa rẹ̀. Irú ọmọ yìí náà, irú ọmọ wo ni wọ́n ń pè lájàyí? Àjàyí ni ọmọ tó jẹ́ pé bí wọ́n ṣe bí ṣe ni ó dojúbolẹ̀. Bẹ́ẹ̀ náà ni a rí Òjó, Òjó Olúkúlóyè alágàdá ogun. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, abádìẹ sàbá lórí ẹyin. Ẹ má fojo pòjó, ẹ má fojo pòjó mi. Adìẹ, Òjó wà nílé, adìẹ ọmọ ń dàgbà, Òjó ò sí nílé, adìẹ ń dàgbà. Òjó délé tán, gbọmọ adìẹ ń kú pìpìpì. Ọmọ wo ni wọ́n ń pè lójó nílẹ̀ Yorùbá? Òjó lọmọ tó gbé okùn ibi kọ́rùn wá sáyé. Bẹ́ẹ̀ náà la rí Ọ̀kẹ́. Ọ̀kẹ́, ọmọ tó bá wà nínú àpò tí wọ́n fi bí ni wọ́n ń pè ní Ọ̀kẹ́. A sì rí Ìgè. Ìgè ládùbí kẹ̀kẹ́ ń sọgbá. Ọmọ bí ìyá lè kú kó bàbá lè bí ọmọ ọbẹ̀. Ntẹ́lẹ́gẹ́dẹ́ ń bẹ lóko gbọ̀rọ̀ àdùbí ń bẹ láàlà. Ntí Ìgè ó jẹ òwọ̀n. Ọmọ tí wọ́n ti ẹsẹ̀ bí ni wọ́n ń pè ní Gè. Bẹ́ẹ̀ ni a rí Ìlọ̀rí àgbólókò pọ́ngbólóko. Ọmọ tá a bí nígbà tí ìyá rẹ̀ kò ṣe nǹkan oṣù ni wọ́n ń pè ní Ìlọ̀rí. Bẹ́ẹ̀ náà la rí Òní. Ọmọ tó jẹ́ pé tán bá ti bí, ẹkún ní ó sá mọ́ sùn lóru ṣáá. Ṣé ẹ rí pé eléyìí tí mú orúkọ wá sáyé? Bẹ́ẹ̀ náà la rí Dàda. Dàda àwúrú yalẹ̀ yagi oko. Nígbà tí wọ́n bí, irun orí rẹ̀ ń ta kókó ni. Èyí ni wọ́n ń pè ní Dàda. A tún rí Ọ̀kẹ́ Òkèjàre, ọmọ tí kò fẹ́ ká rọ òun ní dùbúlẹ̀. Bébi tébi bá ń pa, wọn ò gbà kán rọ òun ní dùbúlẹ̀. Tí wọ́n bá rọ òun ní dùbúlẹ̀, oúnjẹ tán fún yóò sápá lórí ni. Bẹ́ẹ̀ náà la rí Àjàṣá. Àjàṣá, Àjàṣá, ọmọ tá a bí tíkùn rẹ̀ nìkan wà nínú àpò ni wọ́n ń pè lájàṣá. A wá ní àwọn Táyé tó kọ́kọ́ bẹ́kún wá sáyé pé ha, bóyá ìbejì bóyá ìbẹta ni yóò bí, ni wọ́n ń pè ní Tọ́ Ayé Wò. Bẹ́ẹ̀ náà la rí Kẹ́hìndé, kì í ṣe Kẹ́hìndé o. Kẹ́hìndé, ó Kẹ́hìndé, ọmọ kejì nu. Tá bá rọ́ ọmọ kẹta, òun ni wọ́n ń pè ní Dòwú. Ọmọ kẹrin ni wọ́n ń pè lálàbá o. Lẹ́yìn Àlàbá, a tún rí Ìdògbé. Lẹ́yìn Ìdògbé la rí Ìdọ̀ha. Ṣé ẹ ti rí pé Yorùbá ló lètò, Yorùbá ló làṣà, Yorùbá ló nìṣe? Lẹ́yìn Ìdọ̀ha tó jẹ́ èyí tó tẹ̀lé Ìdògbé, a wá rí àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n ń pè wọ́n bí Amúsàn. Amúsàn ní orí rẹ̀ nìkan ṣoṣo ní ó wà nínú àpò ní kí wọ́n tó bí. Ìgbà tí wọ́n bá bí tán, wọ́n kàn rí pé orí nìkan ni ó wà lápò, làpò bò lójú. Ìyókù kò ní sí àpò lára rẹ̀. Ara ọmọ tí wọ́n ń pè lábíàrá náà, irú ọmọ wo ni wọ́n ń pè lábíàrá? Ọmọ tó jẹ́ pé tí ìyá àti bàbá rẹ̀, tí ìyá rẹ̀ bá bí, kò ní rí ìyá rẹ̀, kò ní rí bàbá rẹ̀ láyé. Tàbí kó jẹ́ pé ọmọ náà dàríyànjiyàn. Ọkọ tó fẹ́, tó fún ìyàwó lóyún, ó lóun ò gbóyún. Bàbá ìyá ó wá bí sára pé tọ̀gbà tó ti lóò gbóyún, èmi ò pariwo rẹ o. Ṣùgbọ́n èmi mo ní ọmọ náà. A wá mọ̀ pé ọmọ náà ní Àbíàrá. Bẹ́ẹ̀ náà la rí Òní. Òní, ọmọ tó ń sunkún ní òru gbogbo ìgbà ni wọ́n ń pè ní Òní. A sì rí ọmọ tí wọ́n ń pè ní Jọ̀ọ́jọ̀ọ́. Ká tó yẹ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ pé à, mọ́ sunkún mọ́ tó ọmọ mi róńdó kinní kan rárá o. Nílẹ̀ Yorùbá wọn kì í bẹ̀ bá wọn. Wọ́n wá sọ ọmọ náà ní Jọ̀ọ́jọ̀ọ́. Ìgbà tí bá wọn ní ṣé Jọ̀ọ́jọ̀ọ́ ní sunkún, lòun náà bá dákẹ́. Jọ̀ọ́jọ̀ọ́ mọ́ sunkún mọ́ o. Jọ̀ọ́jọ̀ọ́ o, ó dorúkọ ọmọ nù. Ṣé ẹ rí pé Yorùbá ló làṣà, Yorùbá ló lèdè, Yorùbá ló nìṣe? Lẹ́yìn eléyìí a ní ọmọ tó ń pè ní Erinlẹ̀. Bẹ́ẹ̀ náà la rí Atọ́. Yàtọ̀ sáwọn eléyìí tí wọ́n mú wá sáyé tó jẹ́ àmútọ̀runwá ni. A tún láwọn orúkọ míì tó jẹ́ yí pé ìgbà tàbí àsìkò ni a fi ń bí wọn. Ẹ rí àwọn ọmọ tó wá láti ìdílé Ifá, ọmọ tó wá láti ìdílé oníṣègùn, ọmọ tó wá láti ìdílé oníṣàngó, ọmọ tó wá láti ìdílé ibi tí wọ́n ń lu bàtá tàbí wọ́n ń lu ìlù. Ó lórúkọ tí wọ́n ń sọ wọ́n, ṣùgbọ́n ẹ má jẹ́ n gbà yín lásìkò. Ṣé ẹ wá rí wípé ní Yorùbá dùn, Yorùbá ló làṣà, Yorùbá ló nìṣe? Àwọn orúkọ ọmọ yìí, ṣé orúkọ yẹn ń rò wọ́n àbí kì í rò wọ́n? Báwo ni wọ́n ti ń jẹ́? Ìgbà tí wọ́n ń jẹ́, ṣé wọ́n ń dà bí wọn ò dáhùn? Bá ti rí Táyé, tá rí Kẹ́hìndé, tá rí Ìdòwú, tá rí Àlàbá, Ìdògbé, Ìdọ̀ha. Bẹ́ẹ̀ ni nílẹ̀ Yorùbá, Àwa kì í sọ orúkọ kórúkọ, orúkọ tó nítumọ̀ la máa ń sọ nílẹ̀. Títí dìgbà míì tá a tún ríra, ire o.